Àwọn èèyàn sọ wípé nígbà yẹn lọ́hùn tí wọ́n mú Bàbá Sùwé, tí ó wá fi tó tún fi wọ́n sílẹ̀, tó wá fi dín pé wọ́n ṣe wọ́n papòdà tí wọ́n sí pẹ̀lú wa mọ́. Wọ́n ní àtìgbà yẹn báyìí láti rí Bàbá Ọ̀pẹ̀bẹ́ mọ́.
Kò rí bẹ́ẹ̀.
Wípé ṣé Bàbá Sùwé ti mú ògo yẹn padà ní àbí báwo ni? Ẹ jọ̀ọ́, ẹ bá mi yànnàná ọ̀rọ̀ yẹn.
Bàbá Sùwé ò mú ògo. Tó bá kò sẹ́dá tó lè mú ògo èèyàn. Àwọn kan ń gbìyànjú tó bá fẹ́ pàràwọ̀, Ọlọ́run á dẹ̀ tán lọ́nà ara. Ṣùgbọ́n kò tiẹ̀ ò rí bẹ́ẹ̀. Reason tí mo sọ kò mú ògo, gbogbo nǹkan ló nígbà àti àkókò.
Kókó.
Ìgbà bọ́lọ́run bá ṣe kọ ìrìn àjò ẹ̀dá dẹ̀ nìyẹn máa ń gbà. Ṣé mo púpọ̀ nínú àwọn èèyàn torí ìfẹ́ wa tán ní, wọ́n ti mọ Bàbá Sùwé àti Ọ̀pẹ̀bẹ́ pọ̀ ní many cases. Tí nǹkan kan bá wá ti ṣẹlẹ̀ sí A, wọ́n á rí reflection ẹ̀ lára B. Torí tí ọwọ́ tó jẹ́ gbogbo ọwọ́ yìí, ṣé mọ̀ pé ìka márùn-ún ni. Tí kan bá ti ṣẹlẹ̀ sí eléyìí, àwọn yòókù á forí kó nú ẹ̀ ní n tó ń ṣẹlẹ̀. Tó mọ̀ pé eléyìí ló máa fún eléyìí, eléyìí máa bu ẹ̀bà, á transfer fáwọn eléyìí.
Bẹ́ẹ̀ni.
Eléyìí náà á tẹ̀ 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 kó tó di pé ó bọ́ sí ẹnu. Gbogbo wọn náà tó jọ ṣiṣẹ́ yẹn. Tí èèyàn bá ṣiṣẹ́ àṣepapọ̀, ó ṣe é ṣe kó má mọ̀ wá papọ̀. Ṣùgbọ́n èmi àti ẹ̀ tí jọ ṣiṣẹ́ àṣepapọ̀ làwọn èèyàn fi ń rò bẹ́ẹ̀. N tó bá máa ṣẹlẹ̀ sẹ́dà, ó máa ṣẹlẹ̀. Ẹni tí ò bá gba kádàrá, á gba kodoro. Kò sẹ́ni nǹkan tó lè mú èèyàn kan tọ́lọ́run bá kọ́ pé wọ́n bá gbìyànjú ẹ̀, wọ́n á tẹ́.
Nígbà tẹ wá gbọ́n pé Bàbá Sùwé papòdà, ibo lẹ wà tí ń pé kí lẹ̀ ń ṣe ńgbà yẹn lọ́hùn-ún? Báwo ló ṣe rí lọ́kàn yín?
Ah, kò sẹ́ni ó ti ewúrẹ́ tí èèyàn ń sìn tó bá kú nígbà tí ìṣe pé wọ́n ló pa, á dùn ẹ̀. Á ń bèlè tà sí èèyàn ẹlẹ́ran ara. Lẹ́ni tó jẹ́ pé ó lè ti burú mọ́ ẹ rí, mo lè ti burú mọ́ rí, ó lè ti bínú sí mi rí, mo lè ti bínú sí mi. Ṣùgbọ́n àríra wa bínú sí. Ṣùgbọ́n ìgbà tó ò rí mọ́ rárá, ta ló fẹ́ rí bínú sí? Tẹ bá yìn ríra yín, ẹ ṣera yín, ẹ para ẹ yẹ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wá ríra yín rárá, jọ, ta ló lè mọ bá jà? Ó lè bá yẹn jà. So for that lásán, á dùn mí, ó dẹ̀ dùn mí gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara pé, ah, mo sọ èèyàn nù. Torí ó wà lára àwọn èèyàn tọ́lọ́run lò tó jẹ́ kí ayé rí mi. Ó wà lára èèyàn tọ́lọ́run lò tó jẹ́ kí wọ́n mọ ẹni tó ń jọ́ Ọ̀pẹ̀bẹ́. So tí ó bá sóhun ṣe máa jẹ́ credit ẹ̀ ni, kò possible. Òun ni mo lọ bá ń jọ́ kìnìún. Tí ó bá gbà mí, ó ṣe é ṣe kí wọ́n má mọ talent kan wà lára Ọ̀pẹ̀bẹ́ o. Ṣùgbọ́n ó gbà mí. Ẹ̀bí èèyàn kan ló ń play role mi tí yẹn jáde kúrò ńbẹ̀, tèmi dẹ̀ wọlé láì lògùn. Tí wọ́n bá rí yẹn sí wọn ní bóyá ẹni tó ń bọ̀, ẹni yẹn Kesto ni, family Sùwé, ẹ̀gbọ́n Sùwé ló tún jẹ́ pàápàá. So ṣèbí yẹn ló ń play role tèmi ń play tẹ́lẹ̀. But òun ò ń ṣe bẹ́ẹ̀ mi ṣe ń ṣe o. Role wa yàtọ̀ síra wa. So for that, òun ló ń ṣe partner Bàbá Sùwé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n ọjọ́ tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ recording, ó fẹ́ gbowó oṣù, ó ń ṣiṣẹ́ pẹ̀lú General Hospital. Ìjọ́ yẹn náà ń sanwó oṣù fún wọn, ìgbà yẹn wọ́n máa ń sanwó oṣù fún wọn, á san half salary, full salary, wọ́n máa ń pẹ́ méjì náà ń sanwó oṣù. Àmì tó tẹ̀ lọ gbà ń bẹ̀, a dẹ̀ ṣe rehearsal ní NTA, Channel 10 ló kù. Rehearsal yẹn á dẹ̀ ti fẹ́ kàn wá báyìí, là bá wa tì. N tó sọ èmi di ẹni tó ń jẹ́ partner Bàbá Sùwé dọ̀la nìyẹn. Wọ́n bá wo gbogbo èèyàn, àwa máa kàn jókòó nígbà tí ń débẹ̀ torí mo bá àwọn èèyàn ńbẹ̀, máa ń wòran ni. Wọ́n ní, "Ah, ó jọ ẹni tó kú ń bí ń sìn yẹn, Kesto náà ń pè. Ó jọ Kesto náà, ṣé bó lè play role Kesto?" Mo ní mo lè play ẹ. After all, producer tó fẹ́ record wa kò rí wọ́n Kesto ní rehearsal rẹ̀. Wọ́n ní kí n try ẹ̀. Ní Bar Beach níjọ́ náà, ẹ̀rín bẹ̀rẹ̀ sí ní bọ́ lẹ́nu wọn. Àfi bẹ́ẹ̀ ni pé èmi ni mò ń play role yẹn tẹ́lẹ̀ ni. So for that one tó fi jẹ́ permanent mi nìyẹn pé, ah, no, no, no. Ẹni ní wọ́n máa ṣe lọ.
Ẹ ṣeun bàbá mi, ẹ ṣé gan sà.
Ọpẹ́ lọ́wọ́ rẹ̀.
Ǹjẹ́ a ti rí nǹkan mẹ́ta táwọn èèyàn mọ̀ ń pa yín, ń pa Yomi King? Nǹkan mẹ́ta táwọn mọ̀ ń pa yín sà.
Ẹlòmíì lè máa mọ̀ mi. Ní real life mi, I'm a gentle person, quiet person. Mi ò lè sọ̀rọ̀ ẹnu tán. Iye yín ra ẹ lọ́bẹ̀ o. Bẹ̀tẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn tó bá close mọ́ wa. It's either actors or àwọn ará àdúgbò. Tẹ bá fẹ́ mọ irú èèyàn tí èèyàn jẹ́, ẹ má sọ fún tẹ́lẹ̀, ẹ ṣeré lọ sádùúgbò ẹ, ẹ kàn béèrè pé, "Who is this man?" Wọ́n á ṣàlàyé. Ṣùgbọ́n èmi, níwọ̀nba tí mo ríra mi, mi ń ṣe violent person, mi ń ṣe ẹni tí ń jà. Ìjà náà tí ẹ wọ́dà tí ń fi jà, mélòó lẹ ran ara mi? Wọ́n á lù mí bolẹ̀ bí. N ò lágbára, ọmọ ọ̀lẹ ni mí.
Ṣùgbọ́n mo lọ́lọ́run. That's it. Ó tán nìyẹn.
Number two, sir. Number two, nǹkan mẹ́ta lẹ máa sọ fún wa.
Number two, ṣé yẹn one nìyẹn?
One ni.
Gbogbo ẹ ti ń kalẹ̀ one ni.
Bẹ́ẹ̀ ni, sir.
Number two, Àbáyọ̀mí ọmọ Kíngì, ọmọ Ìyábọ̀dé Àdùnní, Ọlọ́run bá mi dẹyọ dẹ̀ fún náà. Ó jẹ́ nìkan tó fẹ́ràn lílọ sílé Olúwa. Ah, máa ń lọ sí church déédéé. Ìyẹn kọ́ ni.
Ṣáláṣọ ara lẹ̀ ń lọ ní àbáláṣọ funfun?
Aláṣọ ara láti bẹ̀rẹ̀. Member church bàbá tó bí mi, Baptist ni. Ṣùgbọ́n mummy mi, original Kérúbù and Séráfù ni. Ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìjọ mímọ́, later ṣàwọn ṣàdé C&S, wọ́n ní church tiwọn. So bàbá wa dẹ̀ ti papòdà, àwa náà wà lára wọn. Kì í ṣe mi mò ń monitor, tá à ń monitor church yẹn, tá à ní fẹ́ ó bàjẹ́. Torí orúkọ rere ni màmá yẹn fi gbéjọ yẹn lẹ̀, a dẹ̀ ní jẹ́ kó bàjẹ́.
Àmín, kò dẹ̀ lè bàjẹ́ láíláí.
So mo ilé àwọn ẹ̀gbọ́n wájú tó ń bẹ̀bẹ̀ tí èmi náà wà lára wọn. Torí kò sẹ́ni tó máa lọ church ìyá Ọ̀pẹ̀bẹ̀, ó popular Mòwe. Ẹ dé Mòwe, ẹ bèrè church ìyá Ọ̀pẹ̀bẹ̀.
Yọpẹ̀bẹ̀.
Wọ́n á mú yín lọ bẹ̀. Wọ́n tẹ̀ ní mú yín délé mi rárá, wọ́n ti kọ́kọ́ mú yín débẹ̀. Ibẹ̀ ni wọ́n á kọ́kọ́ lérè pé ń lọ. Ẹ fẹ́ rọ́pẹ̀bẹ̀, wọ́n á ní ẹnì ṣó ní church yẹn.
Ó dá, number three, sir.
Ẹ ti sọ number two.
Number two lè yẹ sọ tán nísìnyí. Number three.
Number three.
Yes, sir.
Ọlọ́run fọwà náà ní akọ abo táwa náà lè ń gbọ́ responsibility lórí wọn. Ọlọ́run bá mi fà wọ́n sókè.
Àmín o.
Ọlọ́run ṣe.
Àmín, àmín, àmín.
Ọlọ́run ṣe.
Akọ àtàbọ̀, akọ mélòó ọ̀hún nǹkan ọmọ fọlọ́mọ.
Mo ti sọ akọ àtabo. Ó tún lọ fífẹ́ máa kà á mẹ́.
Ẹjọ́ mi pọ̀ jù.
Ah ah, ó ń tọ́ pinpin jù láì ṣe tójú bọlé.
Okay, sir. My daddy, as a church, mi gbọ́dọ̀ pè yín ní boy. As a church man, as a servant of God.
Yes.
Ẹ̀mí yẹn sáré gbé wá fún mi nísìnyí. Wọ́n sọ wípé mo ṣe ń wò yín, ẹ máa ní mọ́tò bíi mẹ́ta sí mẹ́rin.
Níjó o. Ṣé ẹ gbọ́ gbogbo bí ṣe sọ etí tí mo sọ pé ẹjọ́ kínní náà kò sọ́kọ̀ lọ́wọ́ yìí o. Bá a Síkírù bá a Síkírà o. Ìyẹ̀rú ọ̀kan ọmọ ọlọ́fà mọ́jọ mi rẹ́ni mò ń lọ́kàn bó tẹ̀ kí láńkó mo máa wọ́ nǹkan mi kiri o. Kò sí ní tọ́lọ́wọ́ lè sí. Kò sọ́kọ̀ lọ́wọ́ mi báyìí.
Ṣé ń gbọ́? Bá mi náà, mo ò tí ì ní nǹkan rè sẹ́ o. Tá a bá rẹ́ni tọ́lọ́run bá yànda Kó bùn bùn o.
Ó bùn bùn mi. Oh God.
My daddy Yomi King Bá Ọ̀pẹ̀bẹ́ one of Nigeria comedy industry.
Oh God. Oh Hey, yeah. Gbogbo ẹ̀ pọ̀.
Nollywood, gbogbo ẹ̀ pọ̀.
Gbogbo ẹ̀ pọ̀.
Tá a bá rẹ́ni yọ̀ǹda mọ́tò fún ọmọ, mọ̀ pé kò sí nǹkan tẹ́yìn tèmi ò lè ṣe tá lè mú kí ilé.
Kò sí tọ́lọ́run kékeré nìyẹn lọ́dọ̀.